Kan mímì tí ẹ mọ bí ṣe fẹ́ start, ṣùgbọ́n gbogbo awuyewuye, ẹ súnmọ́ bí kẹ́ ẹ gbọ́ mi, nítorí a kàn lè máa pariwo ká má mọ bí tá à ń kọjú ìjà sí. Gbogbo awuyewuye tó ń lọ ní Nàìjíríà nípa nationwide protest, kò sẹ́ni tó fẹ́ kí protest yẹn take place, kò sí. Ó bẹ̀rẹ̀ lórí bàbá Tinubu fún ara wọn tán wà lórí àpèrè, wọn ò fẹ́ kí protest take place. Àwọn press ò fẹ́ kí protest take place. Governors, politicians ẹ fẹ́ kó take place. Olówó, ọlọ́lá, onípò ní Nàìjíríà ẹ fẹ́ kó take place. Ṣùgbọ́n ńgbà tí ebi ń pa àwọn ọmọ ojúlọ́gbà, ojúlówó ọmọ Yorùbá, Ìgbò àtàwọn tó kù, ṣe gbọ́, ẹ listen sí wọn. Kí lẹ ṣe tó máa kó palliatives fún yín? Ẹ̀yin governor, ẹ ló kọ́ pamọ́. Àwọn olóṣèlú ọ̀jẹ̀lú, ẹ kó pamọ́, àtọkùnrin yín àtobìnrin yín, ẹ fi ṣe party. Ọ̀nà wo làwọn tẹ́bi ń pa, níbo wọ́n ti ní voice láti wá bá yín, láti wá ṣàlàyé fún yín bẹ́bí ṣe ń pa wọ́n? But ẹ̀ ń rí Fúlàní tó ń wọnú oko àwọn àgbẹ̀ tó ń lọ pa wọ́n, ẹ̀ ṣe nǹkan kan sí. Safety nìyẹn o, which is a very important, which is one of your fundamental responsibility government, ẹ̀ ṣe nǹkan kan. Bó ṣe ń pa ọmọdé ló ń pa àgbàlagbà, ló ń gbé wọn, ló ń gba ransom, ẹ ṣe nǹkan kan sí. Ọlọ́pàá ò lè ṣe nǹkan kan mọ́. Ìbọn Boko Haram, ìkan Miyetti Allah, ìbọn herdsmen, ó lágbára ju ìtẹ́ kó fáwọn officials yìí lọ. Àwọn ọlọ́pàá gọtẹ wá kó irinṣẹ́ fún àwọn ogun apààyàn olè ní wọ́n fíìnù wọn tó ń ṣiṣẹ́ takuntakun, ó ti sọ ẹ̀mí ẹ̀nù. Ẹ̀yin ìjọba yẹ, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ó bẹ̀rẹ̀ lórí yín, bàbá Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀ ń pariwo ń sìn pé kó má ṣe protest. Bàbá Tinubu, ẹ̀yin fúnra yín protester nìyín. Ẹ ti protest, ẹ dẹ̀ mọ̀ pé protest in any civilized country is a fundamental human right. Tọ́ba ẹ ti kìlọ̀ fún wọn pé kó má ṣe in a disorderly manner, kó má jẹ́ kó wà violent. It is also your responsibility as a government láti provide wọn ní security. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ provide wọn ní security, come make sure ipe the protest does not become an AM, kò di mayhem, kò di anarchy. You are supposed to provide them with substantial number of armed men, come make sure pé nobody ló touch àwọn protesters yẹn. But bẹ́ẹ̀ kọ́ ni Nàìjíríà ṣe rí. Ẹ máa jáde, ẹ máa pe àwọn hoodlums, ẹ wá ń sọ pé àwọn hoodlums ti hijack ẹ̀. Hoodlums tó hijack ẹ̀, kì í ṣe ẹ̀yin lẹ sọ wọ́n di hoodlums, ẹ̀yin lẹ hire hoodlums kọ́ máa lọ ṣe ṣùtá fún àwọn tó jẹ́ opponent yìí tẹ̀ ń lò nígbà elections. Ẹ̀yin, especially ẹ̀yin ọmọ Yorùbá yìí tẹ pera yín ní àgbàlagbà, tẹ pera yín ní politicians, àgbà bí niyín, afẹ́nifí fún bí niyín, ìka ènìyàn niyín. Tẹ́yìn bá ti ń jẹun, táwọn ọmọ yín ń jẹun, ẹ kí àǹkan tó wá pùn sáwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ wá ń pariwo ń sìn, ẹ̀ ń ké bí ẹni pé bíyá wọ́n gbébọn sí yín lórí, kọ́ má jáde, kọ́ má jáde. Nígbà tẹ́yìn ń jáde fún NADECO, ta ló ní kẹ́ má jáde? Ṣebí reason kan wà tó fi jáde nígbà tá jáde, nígbà tí Abacha wà ń bẹ̀, ta ló ní kó má jáde? Even though ọlọ́pàá jáde wá ń pa yín. Ẹ lọ hijack protest yìí, àwọn wo lẹ mọ̀ pọ́n hijack ẹ̀? Ẹlẹ́ẹ̀rí àwọn tó ń ṣe, ẹ̀rí organizers of the protester, ṣé bẹ́ẹ̀ rí Sowore, Uncle Yori broadcaster, ó jáde, ó ń sọ̀sọ̀kúsọ. Gbogbo yẹn ẹ lè sọ̀rọ̀, especially ẹ̀yin Yorùbá alábòsí eléte nìyín. Tẹ́ bá ti rí jẹ, tẹ́ bá ti rí jẹ, máa shut up ẹnu yín ni. Ẹ wá ní kọ́ má jáde, ẹ jẹ́ kó jáde. Tẹ́ bá fẹ́ pa wọ́n, kẹ́ pa wọ́n. Ṣé báyìí náà lẹ tún máa kó wọn kó lójú títì, lẹ máa lọ wá bẹ ṣe máa sin wọn, ẹ máa dà wọ́n sínú omi, ẹ máa lọ gbé mass burial fún wọn lọ́la ìjẹ́ pé Mẹ́kà náà wà. Ẹ̀yin alábòsí kèèyàn yìí, gbogbo yín ẹ máa rí ìjàngbàdì Ọlọ́run o. Gbogbo ẹ̀yin Yorùbá tí ẹ ń fi ètè sílẹ̀, tẹ́ ń pa làpálàpá, ebi ń pa àwọn èèyàn, ẹni kó gbọ́dọ̀ dákẹ́.
Ṣé ebi ń wọnú kọ́rọ̀ ọ̀rọ̀ mi wọ ni? Ìka èèyàn ni yín. Tó bá jẹ́ Fúlàní ló hijack ẹ̀, kó yẹ tètè hijack ẹ̀ o, nítorí pé already ẹ gba Fúlàní kó máa dárakára lórí ilẹ̀ baba ńlá baba yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́tí fi owó òsì júwe lé yín, ẹ̀yin ọmọ àlè tẹ́tí fi owó òsì júwe lé baba yín. Àti olóṣèlú ni àti governors ní tẹ́ jẹ́ Yorùbá, ọmọ àlè ni yín. Tí ẹ bá jẹ́ ọmọ àlè, ọwọ́ yín fún ara yín lẹ fi ń gbé nǹkan àlùmọ́nì ilé baba ńlá baba yín, ilé baba ńlá baba yín lẹ fi ń gbé fún àjòjì, lẹ ń support àjòjì. Àwọn ọmọ wa fẹ́ jáde ń sìn, ẹ wá sọ pé ẹ mọ àwọn organizers, ẹ mọ àwọn coordinators, but ẹ mọ owó Sowore, ọmọ yìí wọlé, Sowore lòun wà ń bẹ̀, ó lòun fẹ́ revolution. Ṣé èèyàn ń ṣe èèyàn under revolution lẹ láyè máa ṣe èèyàn tó organize ẹ? Ẹ lọ bá Sowore náà. Ẹ ti rí pé Sowore ń sìn Amẹ́ríkà ti ń gbé, ó ti decide pọ́ mọ́ àwọn ni. Tẹ bá pa ń sìn, ẹ wọ wàhálà. But mo mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ ti determine àwọn tó máa pa àwọn tó fẹ́ jáde. Irọ́ ni gbogbo yín pa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìsídìí nǹkan búburú, kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀, bọ̀tẹ́ ẹ máa ẹ dá kẹ́kẹ́ jẹ́kẹ́ bí pa yín. Ọmọ wa ló wà ń bẹ̀, òun ló kàn, ẹ jẹ́ kó fìyà jẹ yín. Yorùbá ni. Ṣùgbọ́n ẹ jáde nígbà ìbélé o. Bàbá Tinubu, ẹ̀yin fún ara yín ẹ gbé placard nígbà ìbélé, ẹ wá sọ pé káwọn èèyàn má jáde nígbà ẹ̀yin mọ̀ pé ìlú ò dáa. Gbàtẹ́ kọ́kọ́ wọlé, the first thing, bàbá la first mistake tẹ́ ṣe, ẹ ra mọ́tò fáwọn olóṣìṣẹ́, àwọn politicians rather, kọ́ lè support ìjọba yín. Ẹ ṣáà ẹ tí gbogbo tí yín ni pé kẹ́ máa fi owó ra èèyàn, kẹ́ máa fi owó báyìí. Ẹ ti mọ, ẹ believe pé kò sẹ́ńtẹ́ lè báyìí pẹ̀lú owó tẹ̀yìn gan alára jí. Àbẹ́ company mélòó lẹ dálẹ̀? Àwọn olówó tá a mọ̀ l'abroad, wọ́n ní 14, 15 companies tá a lè rí, tá a lè náwó sí. Bàbá Tinubu, company mélòó lẹ dálẹ̀? Ṣé gbogbo owó state náà lẹ́yìn náà ń kó jẹ? Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Tó bá ní ká sọ ká kú, ká kú. Á better ká sọ ká kú ju pé ká máa ní wá lára tí tẹ máa fi tì wá sínú kòtò lọ. Ẹ jẹ́ ká sọ kẹ́ wá pa wá. Tẹ́ bá pa wá, ṣẹlẹ̀ jẹ́ wá ni? Ṣé bẹ́ẹ̀ máa pa wá, ẹ máa lọ ni? Ẹ̀yin ẹ má kú mọ́. Àbí kí ló ń ṣe yín gan pàápàá? Ẹ débi sẹ ilé ọlá, ilé ògo, ẹ dẹ̀ ń ṣe báṣubàṣu. Tọmọ tálákà bá wọnú owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, báṣubàṣu rẹ̀ lọ́dọ̀ rédèrèdè ló máa ṣe. Ẹ wọ bẹ́ẹ̀ sì yìí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣòwò mọ̀kùmọ̀kùn. Ẹ̀yin náà lẹ ra new plane fúnra yín, ẹ rà fúnra yín, ẹ rà fún Boko Haram tó tẹ̀lé yín lẹ́yìn, ẹ ra yacht. Ṣẹlẹ̀ wẹ̀ ní àbí yẹn wà nínú nǹkan tí president tó fi ń ṣe gbajúmọ̀? Ìkà ní bàbá Tinubu, àgbàlagbà dẹ̀ níyẹn dẹ̀ bímọ ti yín. Ẹ fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ tí ìbọn ń fìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wá rò pé Ọlọ́run adákẹ́ máa wò yìí. Tí ìyà yín ò bá tiẹ̀ kọ́ àwọn ọmọ yín nísìnyí, ó ti di dandan pé ìyà máa jẹ wọ́n. Torí tẹ bá jẹ́ pé àgbàlagbà tó mọ núrò níyín ni, ẹ wo bí Ọlọ́run ṣe ń deal pẹ̀lú àwọn aṣebi. Babangida ló wà ń bẹ̀ yẹn, òun náà ṣe ká tiẹ̀. Òun ni ò lè wọ bàtà yẹn tí ò lè jáde mọ́, ó máa máa gbélé ṣòde ni. Ẹ̀yin gan fún ara yín, tí ẹ bá lọ jáwọ́, tí ẹ fẹ́ máa lo ọgbọ́n àyínìke, ẹ ń pe dúdú, ẹ ń pe funfun, ẹ ń fi pe funfun. You are calling evil good. Àwọn nǹkan dẹ̀ ń support yín torí pé wọ́n ń lick ass yín, wọ́n ń lick ass yín. Ọmọ àlè ni wọ́n. Gbogbo àwọn tó ń sọ pé ń tẹ̀ ń ṣe ó dáa, kó fún yín ní sùúrù, kó fún yín ní sùúrù. Njọ́ tẹ̀yìn kọ́kọ́ wọlé, 160 million lè fi ra mọ́tò fún how many people? Owó tẹ̀lé fi kọ́ hospital, tẹ̀lé fún wọn lómi, tẹ̀lé fún wọn níná. Ẹ kó 99 billion, ẹ kó fáwọn Muslim, ẹni kọ́ lọ gbàdúrà fún yín. Tẹ bá ń ṣe ibi tó bá gbogbo ayé bá gbàdúrà fún yín, kò ní gbà. Ẹgbọ́n tí mo sọ fún yín, irú ìkà tẹ́ ń ṣe yìí fún àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n ń ṣe 1 million, 2 million, tẹ wá kó 99 billion fún àwọn bíi 500 pé kán lọ sí Mecca, kán lọ gbàdúrà fún yín. Bàbá Tinubu, gbégbèjẹ wẹ̀rí fún yín, kò ní gbà, because Ọlọ́run tá à ń sìn yìí, àìdá Ọlọ́run Mohammed ni o, Ọlọ́run Jésù ni o, Ọlọ́run ìṣẹ̀ǹbáláyé táwọn kan ń sìn ni o, kò ń ṣe àbòsí, kò ń ṣe alábòsí. Ọlọ́run sọ pé nínú Numbers 23 verse 9 19, ó lóun ò kì í ṣe òpùrọ́, òun ò kì í ṣe ọmọ ẹ̀dá ènìyàn Tóun máa sọ̀rọ̀, tóun tún máa kó jẹ ohun kí ohun tóun bá ti sọ lẹ́nu, ó máa já sí bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run náà dẹ̀ ló sọ pé ẹ̀yin aṣiwèrè tẹ filẹ̀ ayé kó ọ̀rọ̀ jọ, ó lé ẹ̀mẹ́ tó máa jẹ. Ẹ máa kọjọ bàbá Tinubu àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín, ẹ̀mẹ́ tó máa jẹ́ o. Ẹ máa kójọ níjọ́ tẹ bá jáde láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Aṣọ ọ̀pá 6 ló máa fi wé yín tó máa jù yín sínú kòtò. Àbáṣà ṣe ìtọ́jú yẹn náà lọ. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí máa máwọn tó bá fẹ́ pa, kẹ́ máa pa wọ́n, kẹ́ máa rán ayé assassin. Ẹ láwọn wọ́n ti hijack nationwide protest. Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n hijack ẹ̀? Ẹ láwọn tó organize ẹ̀, wọ́n wà faceless. Ẹ mọ organizers, but ẹ mọ hoodlums tó hijack ẹ̀. Ẹ ṣe pa àwọn hoodlums yẹn. You can still call the hoodlums. Who are you working for? Let's talk to you or your leaders. Ẹ fẹ́ pè kankan, but ẹ fẹ́ máa threatening. Èmi mọ̀ pé máa pààyàn, kì í ṣe nílẹ̀ tí ń ṣe. Bàbá Tinubu, EndSARS, ẹ lọ́wọ́ ń bẹ̀. Governor Sanwó-Okú, Sanwó-Ogbó, Sanwó-Olú, ìwọ náà lọ́wọ́ ń bẹ̀. Ọlọ́run fi ẹ̀san gbogbo yín pamọ́ nítorí èèyàn lánàá tó tọ̀rọ̀ ní ká má sọ òun. Tá bá máa kú síbẹ̀, á kú síbẹ̀. Àdè wá ní kú síbẹ̀ torí pé olóòótọ́ kò ní kú sípò ìkà. Ìkà ní gbogbo yín. Ẹ̀yin pressmen, fourth estate of the realm. Maybe ọmọ ẹni tó gbé èlé yín lẹ́yìn ẹ̀ ń ṣe fourth estate. You are the less less estate of decadence. First estate of decadence, last estate of goodwill. Ọlọ́run òde ẹ̀ẹ́dẹ̀ sótọ̀rọ̀ torí gbogbo yín TVC, òtítọ́ irọ́ lójú. Ọ̀nkú yọrí ní ìmọ̀ tó gbọ́n kú lé lórí o. Ìka ènìyàn níyín. Ẹ̀ ń support Tinubu, ẹ̀ kàn fún láyè. Ẹ gbàgbé pé Tinubu fún ara ẹ̀ ló gbé Buhari wá for 8 years. Gbogbo ohun tí Buhari ṣe, kò sí kankan níbẹ̀ tó bad. Tó bá tiẹ̀ bad, kò sọ̀rọ̀ síta, kò gbégbá protest nígbà Buhari, ṣùgbọ́n gbégbá protest nígbà Ebele Goodluck. Ṣé ìjọba Ebele rí báyìí? Ṣáwọn èèyàn jáde kan lébi ń pa wọn? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin apànìyàn, ẹ fẹ́ kán mú dàkọjá lórí yín. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa o. Gbogbo ohun tẹ bá mọ̀ ṣe ní dáadáa kẹ̀ṣẹ́ torí kẹlẹ̀ ráyè gba dáadáa yẹn. Ẹ ní gbé àlùbọ́sà kẹfì kó ẹ̀fọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pariwo tó, wọ́n máa ṣe protest yẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa jáde, ẹ máa rán àwọn DSS, ẹ máa rán àwọn police yín. Ẹ̀yin fún ara yín gan lẹ́kọ́ hoodlums. MC Olúọmọ yín, àwọn kókó sáré ẹ̀yìn, ta ló groom wọn up? Bàbá Tinubu, kì í ṣe ilẹ̀ groom wọn up. Àwọn ayé assassin lóríṣiríṣi ẹ, àwọn apànìyàn tẹ kó sí títì, ta ló groom wọn? Ta ló sọ wọ́n di instant billionaires and millionaires? Ẹ wá ń sọ sí pé àwọn hoodlums hijack ẹ. Wọ́n hijack ẹ, wọ́n hijack ẹ, torí pé the only answer tẹ́ mọ̀ náà nìyẹn, violence. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́, ó wà nínú Matthew 11, chapter 11 verse 12. Since the time of John the Baptist, the heavens suffereth violence, and the violent taketh it by force. Àìmọye lẹ́tà sí tí bàbá Ọbásanjọ́ kọ tán kọ sí gbogbo yín, èwo lẹ dáhùn? Àwọn náà wọ́n ṣe tí wọ́n o, wọ́n ti bàlú jẹ́. Ìlú ẹ̀mọ̀dá ọ̀bá bàlú jẹ́, wọ́n ṣe bí ẹlẹ́dẹ̀. Gbogbo yín lẹ máa jẹ́ṣẹ́ ọwọ́ yín. Ìkà ní gbogbo yín. Jackson dancing dancing governor, mo mọ̀ pé ó ní Ìgbò ni màmá ẹ, torí pé màmá ẹ jẹ́ Ìgbò. Ó gbé Ọ̀ṣun festival, ó gbé lọ́mọ, ó gbé léṣí bututu lọ́wọ́ ẹ. Bàbá ẹ rẹ̀ jẹ́ Yorùbá. Sórí pé ọmọ ó ti di ọmọ àlè tó gbé ogún bàbá ẹ àbáláyé tó ti wà láyé for more than probably 1,000 years. Ó wá gbé lọ́mọ ṣíbu tutù lọ́wọ́ torí pé ìyá ẹ jẹ́ Ìgbò. Ọmọ àlè ni ẹ, ò kì í ṣe ọmọ kọ́ Yorùbá. Adélékè lórúkọ bàbá ẹ̀ ń jẹ́ o, ṣùgbọ́n báwo ni ṣe máa bẹ́ẹ̀ wí? Ṣé bó òwú tí bàbá gbọ̀n sílẹ̀ nìwọ náà mú? Ìwọ náà ti gbé Ngozi dání. Ẹ kò ṣe nǹkan kan. Gbogbo àwa ta ní ìbònú family wa, ta bá gbé ohun ní bàbá ilẹ̀ bàbá wa lé ìbò lọ́wọ́ tí wàá bá wa. Tiẹ̀ ti bá ẹ o, Jackson Adeleke. Ń tó ṣe ẹni tó gbé fún, tó gbé Ọ̀ṣun festival lé lọ́wọ́, ó jẹ́ lọ́gbàá.
Kí àwọn alálẹ̀ kan má bẹ̀rẹ̀ sí nínú ẹ̀ ní ẹgbàá. Wọ́n á nù ẹ lẹ́gba, wàá lose £200 láláì ṣe exercise. Wọ́n á nù ẹ ní ẹgbàá. Àwọn alálẹ̀ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ò ní ní peace, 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 peace. The peace that disturbs the ungodly, òun ló máa bẹ̀rẹ̀ sí ní rí. Àtọ́jú òun ló ti máa jẹ gba wá. Mákindé Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ, lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ. Orí àpèrè tó wà yẹn, ọdún 8 péré ni, ojú 8 péré ló lè ṣe ń bẹ̀. Tó bá ṣe tán, o lè tún pa, o lè gba senate lọ, nítorí tẹ́ bá ti jí owó state, ẹ tún padà sí assembly. Gbogbo yín, ẹ máa da tọwọ́ yín lẹ́gbẹ̀ẹ́ yín náà ni, kò síbi tẹ́ ń kó lọ. Ìwọ ń sọ fún Supreme Court in Nigeria, even though àwọn yẹn náà oníkòmọkòtọ́ ni wọ́n, wọ́n gbé Malami síbẹ̀. Gbogbo àràkàrà tó ń wọ́n ló ń dá. Wọ́n ń ta justice. Ẹ̀yin rò pé wọ́n ń ta justice, but ẹ̀ ń rà á. So Ṣèyí Mákindé, kò jẹ́ kí orí ẹ̀ pé as governor. Owó local government tó ní kó fún ọ tó lóòní kó fún ọ, máa tẹ́ sí ni. Sọ̀rọ̀ pé àwọn aráàlú ti ń sọ pé kó wábì kan gbà ẹ́. Olúbàdàn fìbàdàn fẹ́ jẹ, òun gbé Sultan of Sokoto, òun gbé lórí Olúbàdàn ní ilẹ̀ Yorùbá. Ọmọ àlè nìwọ náà. Mo ti ní kó lọ yẹ̀ ẹ́ wò ó, dàbí àtọ̀ Fúlàní wà nù gbèsè ilé ayé ẹ̀, ó wà nù DNA. Ẹ̀yin ọmọ àlè Yorùbá yìí, ẹ̀yin adójútì ni gbogbo yẹn tẹ́ ń ṣe mọ́kùmọ́kù. Wọ́n ti ṣépè fún yín, èpè ti ràn yín. Tí èbè ò bá ràn yín, orí ilẹ̀ bàbá yín tó ń ṣàn fún wàrà àti oyin, ẹ̀ ń gba àwọn àjòjì láyè kọ́ máa wá gbà lọ́wọ́ yín with your collusion, with your conspiracy. Ọmọ àlè ni yín. Tó máa fẹ́ gbà lọ́wọ́ yín, kàn gbà á. Tó bá tó yín ti ẹ di slaves, ẹ tẹ̀ ní di third class citizen, slaves lórí ilẹ̀ bàbá ńlá bá yín. Ẹ wá kábàámọ̀. Àbámọ̀ lẹ fẹ́ kọ́ o, torí tí ò bá sí pé ẹ fẹ́ kó àbámọ̀, Fúlàní ń fi kíní, ó ń fi màálùú jẹ oko àwọn àgbẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Ó ń pa ìyàwó àgbẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Ó ń jí àwọn ọmọ Yorùbá gbé, ó ń gba millions upon millions as ransom, ẹ rí nǹkan kan ṣe sí. Àwọn èèyàn wá láwọn fẹ́ jáde, àwọn fẹ́ protest, àwọn fẹ́ ké sí yín lọ́rùn. Ẹ̀rù wá ń bà yín. Kí ló ń bà yín lẹ́rù? Ṣe bẹ́ẹ̀ níbọn? Ẹ dẹ̀ allow Boko Haram. Boko Haram ti pa 29,000. Bí ẹ tán bá jáde nísìnyí, bí ẹ tún pa another 10. Boko Haram a máa fi yín rẹ́ni pé kí lẹ̀ ń bọ́ dára yín fún ẹ jẹ́ a máa bá yín pa wọ́n díẹ̀díẹ̀. Ẹ̀yẹn lórí ikú gbé, ẹ̀yẹn ní bí ìkà, alábòsí, aláìmọ̀ kò mọ̀ kò tọ́, akúmátò kú, àfọ̀rún má fi wẹ́lọ̀. Gbogbo yín ìkà ni yín. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí bàbá Ọbásanjọ́ gan. Òun ń pariwo kán lọ dá ìyàwó Olúrẹ̀mí sọ pé kán lọ dá farm. Ṣé ọkọ ò mọ̀ wípé ní farm ọ̀hún sí èèyàn ní farm mọ́ nítorí nǹkan tí Fúlàní ń ṣe tó pa wọ́n? Ìgbà wo ló bọ́ ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé kán kó enough security men and apparatus sí inú farm fáwọn bàbá wa so that Fúlàní ò ní máa pa wọ́n tuẹ̀tuẹ̀ bí ẹdìẹ? Òun á sọ pé kán farm. Alákọ̀ọ́rí ẹ̀ mórí ẹ̀ tó ń farm. Is that your preoccupation? Àwọn tá ló ń fi skit ranù jọ lójú pò ń farm. Ìwọ mọ̀ ń pa farming, ó mọ̀ ń pa farming ló ti máa farm kó tó di senator àbí kó tó di ìyàwó president. Ẹ̀yin wèrè dédé, ẹ gbádùn. Ìwọ fún ààrẹ ọmọ 13 nìyẹn ẹbí rẹ̀ ní ikú ṣe bí àlà. Mélòó nù wọn nìyà ń jẹ bí òyà ṣe ń jẹ àwọn ọmọ Yorùbá? Ó ti fi owó Lagos State tí wà tọkọ ẹ tẹ̀rí jí, tẹ̀rí kó, tẹ̀rí mì, ó ti fi bọ́ wọn. Ṣùgbọ́n kọ́ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá kọ́ máa sunkún ebi. Ẹ̀yin tẹ́ fẹ́ bí pààyàn, at the end of the day bí máa pààyàn. Ẹ rí oúnjẹ ẹ̀ nílé jẹ, nítorí ní tẹ́ bá ṣe fún àwọn ọmọ ọlọ́mọ, òun ló máa ṣẹlẹ̀ sí yín, ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ẹ̀san ló ń pè karma, the law of karma nìyẹn. Ọlọ́run dẹ̀kẹ̀dẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ, Kò sí bẹ́ẹ̀ ṣe lè fi ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tó ayọ̀ wọn, ayọ̀ yìí tó máa yọnu wọn. Ẹ máa ṣe lọ o, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe òun ló wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ti fídíò ẹ̀ gbogbo ẹ̀ yìí tẹ́ ẹ̀ tẹ̀ tí ń ṣe tẹ́ ń rò, Ọlọ́run ti rí, Ọlọ́run ti rí o, Ọlọ́run ti rí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ẹ lọ ṣe nationwide protest. It is your inalienable right, but it's also the responsibility of the government come provide any security, come make sure pé àwọn kankan ò tiẹ̀ wọn ò dààmú yín. A mọ̀ pé it might go haywire, but at the same time, responsibility government ni. Kò yẹ kán sọ pé kẹ́ má ṣe. Ó yẹ kán máa tẹnu mọ́ pé it must be peaceful, káwọn kan wá fún yín ní ọlọ́pàá àti army kan support yín, so that at the end of the day kò ní sí wàhálà. But pé kẹ́kẹ́ má ṣe, irọ́ lọ́pàá, ẹ̀rù ń bà wọ́n ni. And the wicked is always afraid. Tó wà ń bẹ̀ ni ó bẹ̀rẹ̀ lórí bàbá Tinubu, mọ́ governor ni, mọ́ politicians ni. Àwa wí tán, àwọn amukumẹ́kọ House of Representatives wọn láwọn àwọn fi 50% yìí salary àwọn sílẹ̀. Ẹ ṣe gé benefit 25 million tẹ́ ń gbọ́ every month, kẹ gé 70% kó ń bẹ̀, kẹ sọ di 5 million instead of 25 million, torí tẹ́yìn kankan ní bá ń gba 5 million fún whatever benefit, ó lè níyìn. 5 million, how many Nigerian workers with PhDs or masters not gba 5 million in a whole year? In a whole year, ẹ̀yin wá ń gba 25 million fún benefit on a monthly basis. Ṣe rí pé apààyàn ní, ajẹkẹ́ni má yò ní. Gbogbo èyí tẹ́ wà ní both House of Assembly and Senate, kí lè wọ́n bá ń dúnmẹ́ wí sí? Ó ti rí yín tó ló lè ní yín. Kí wọ́n ṣe APC nìkan, àtẹ̀yìn tẹ́ wà ní PDP náà, kí lè fi better? Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń cross carpet up and down yẹn, tí APC ò bá pè yín ní àyè, tó bá di the following year, bọ́ sí PDP. Ó lè ní gbogbo yín. Ọlọ́run dẹ̀ mọ nọ́mbà lẹ́yìn. Àwa lè má mọ̀ yín, àwa lè má lè ṣe nǹkan kan fún yín, but ọwọ́ gbọgbọrọ Ọlọ́run, ọ̀pá ń bẹ ní ọwọ́ Ọlọ́run tó máa fi fọ́ gbogbo orí gbogbo yín. Òkúta ń bẹ lọ́wọ́ Ọlọ́run, torí tẹ bá ní kò sí, ẹ lọ ka Joshua chapter 10 verses 10 and 11. Ọlọ́run fún ara ẹ̀, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó ń bá àwọn Amorites jà, tí Ọlọ́run fún ara ẹ̀ rí pé ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì ò ká àwọn Amorites, Ọlọ́run láti Beth Aaron, mi mọ̀ bí tí Beth Aaron wà ní Israel o, mo ti lọ sí Israel o, but mi look for Beth Aaron. Ọlọ́run sọ pé òun sọ òkò láti Beth Aaron lórí àwọn ọmọ Amorite títí dé Azeka. Ẹ lọ kà nínú Joshua chapter 10 verse 11. Olúrẹ̀mí Lẹ́kún, kà á sọ́kọ ẹ létí bí Ọlọ́run ṣe fi òkò, bó ṣe fi fọ́ àwọn Amorite lórí. Sọ gbogbo agbára tí ẹ rò pé ẹ ń ní lórí àwọn ọmọ mẹ̀kúnnù, tí Ọlọ́run bá fẹ́ gbèjà mẹ̀kúnnù, Ọlọ́run fún ara ẹ̀ ló máa sọ kò bànújẹ́ lé yín lórí. Ẹ lọ kà ó, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, inú Bíbélì ni mo ti kà. Àwọn tí Ọlọ́run wá pa pẹ̀lú òkò láti ọ̀run, ó ju yìí tí àwọn ọmọ Ísírẹ́lì fún ara wọn pa lọ. Ó mì ní pé tẹ́ bá tiẹ̀ lẹ́ máa pa àwọn ọmọ aláìní yìí, tọ́lọ́ máa panu yín ló pọ̀ jù. Ọlọ́run á sọ òkò, òkò bànújẹ́, òkò ọ̀fọ̀, á bẹ̀rẹ̀ sí ní sọ sínú ilé ìtẹ̀yìn náà, torí ìkà nìyí. Ẹni tó bá ní kéèyàn má jẹ kó má mu, ó ti pààyàn, torí starvation is a disease. Ẹ ti sọ Nigerians not ọmọ Yorùbá nìkan, Nigerians wọ́n ti ń commit suicide, but kò tiẹ̀ wá tún àrọ̀gbọ́ fáwọn ọmọ Yorùbá. Wọ́n ń ta ọmọ, wọ́n ń join cultists, wọ́n lọ fi ọmọ ṣòwò, wọ́n ń fọkọ ṣòwò, wọ́n ń fàyà ṣòwò. Níjọ́ wo la bá Yorùbá dìdàkudà? Níjọ́ wo la fẹ́ bọ́nu gbogbo yọkùnyánrin rádaràdà tẹ kó wa sí? Ẹlẹ́njẹ́ olórí, olórí kí lẹ jẹ́? Yorùbá Council of Elders, olórí kí lẹ jẹ́? Olórí kẹ máa gbowó lórí wa, kẹ máa purọ́, ẹ kò sóòótọ́ kankan lẹ́nu yín. Ẹ ń jà fún restructuring, ẹ ń jà fún regional. Igbákejì Tinubu, Miyetti Allah, kí ló porúkọ rẹ̀? Ó ní Ó ní restructuring my foot. Ó ní to hell with restructuring. In other words, wọn bí bàbá ńlá kankan nú yín re tó máa rí restructuring yẹn gbà. N tó sọ fún yín nìyẹn. Ẹ dẹ̀ ṣe ń pariwo, ẹ̀ ń gbé, ẹ̀ ń ṣàrúgẹ́ restructuring. Wọ́n ti di yín létí. Àṣàkẹ́ ti já yín létí lọ. Èèyàn ń sọ fún yín pé òun ò ní fún yín ní restructuring, òun ò ní gbà kẹgbà restructuring, and regional kò ní ṣẹlẹ̀ because bàbá Awólọ́wọ̀ ti ṣe gbogbo ẹ̀ náà. Lọ́básanjọ́ ló dànù bí omi, ló dànù bí June 12. Restructuring ni òṣìwò lè wá ń pariwo pẹ̀lú ẹ̀fẹ́. A ní a fẹ́ lọ Yorùbá nation. Tí ẹ bá jẹ́ kí olúkálukú lọ lásìkò yìí, Ọlọ́run á máa mú ẹ̀yin gan, á máa mú yín pa one by one, one by one. Tí ẹ bá jẹ́ ká lọ, tẹ kọ̀ tẹ́lẹ̀ ẹ fẹ́ di the wall of Jericho, Olúwa máa wó yín bolẹ̀ ni. Ẹ lọ wo bọ́lọ́run ṣe wó Jericho wúlẹ̀. Tẹ bá láwọn ọmọ Yorùbá ò ní lọ, èmi ò mọ̀ ń pa àwọn ọmọ yòókù tó máa fẹ́ lọ, fine, but èmi ń canvass pé Yorùbá nation yẹn ó máa ṣẹlẹ̀. Ìtàkùn ni mo máa ń repeat ẹ̀, ìtàkùn tó ní kéde má wòdù lọ̀rọ̀ yín, tòun tẹ̀rín ló máa lọ. A máa wọ́ yín turuturu ni lọ́nà tẹ́ bá fẹ́ jábọ́, kẹ́ jábọ́, kẹ́ já dànù, kẹ́ já sọnù, torí ìkà ènìyàn ni. Ẹ̀yin press alábòsí ni yín. TVC ní, Channel ní, Arise ní, ẹ máa tó tọ́ funfun jáde, ẹ máa fi pupa sínú. Ìkà ènìyàn ní gbogbo yín. Ṣẹ́bi ń pa ẹ̀yin, ẹ̀yin ń gbowó yín pàṣẹpàṣẹ, ẹ̀ ń gbowó, but ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Mélòó lẹ report ń bẹ̀ as it should be reported? Mélòó lẹ report? Torí pé ẹ fẹ́ lose ibi iṣẹ́ yín. Èyí tí ṣe wọn Ọ̀kínbalóyè tó ń sọ, ó ti pọ̀jù fún yín gan, torí ó ń sọ̀rọ̀ sí yín, but ọ̀rọ̀ kò bá kùn gbé tó ń sọ sí yín, ó ń ta yín lára. Ẹ tí ì rí nǹkan kan ṣebí ìtọ́mọ aráyé ń sọ nìyẹn. Èyí tọ́lọ̀ máa sọ sínú ayé yín tó máa perish a lot of you, ó ń bọ̀. Ẹ̀yin ìka ènìyàn yìí. Bàbá Tinubu o, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa purọ́ tàn yín jẹ. Tó máa ń tàn ẹ́, kó má ṣe tanra rẹ. Dẹmọlẹ́wà, ẹ fẹ́ kàn demonstrate àbí? Ṣùgbọ́n yìí demonstrate fún Èbélé, ẹ demonstrate gba NADECO àbí? Ṣùgbọ́n ẹ fẹ́ wọ́n ti ní apànìyàn kò kí ń fẹ́ kán máa mú ìdà kọjá lórí wọn. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá ń ṣe apànìyàn, ẹ jẹ́ kán ṣe protest wọn. After all, you have more than 1,000 army tó máa protect yín. Ẹ̀yin ẹ má worry, ṣé bí ẹlẹ́ni tó ń protect yín? Sójà mẹ́fà, ọlọ́pàá mẹ́jọ ó ń protect Ṣeun. Sójà 12, 15 ó ń protect Ṣadé. 100 sójà ó ń protect ìyàwó yín. So kí lẹ bá fẹ́ worry fún? Ẹ̀yin má worry. Ẹ jẹ́ káwọn security yín kán bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Yorùbá. Ṣé bí òun tẹ́ fẹ́ nìyẹn? Ẹ fẹ́ silence wa torí pé àlẹ́jẹ̀ lọ́rùn, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹni tó bá sọ̀rọ̀ against yín, pípa nìkan mú pa. Ẹ wá ń purọ́ pé ní democracy and demonstrate craziness and madness and insanity and decadence. Ẹ fẹ́ k'anybody complain, kán ṣáà máa gba gbogbo nǹkan tẹ́ ń fún wa. Ẹ̀ ń fọwọ́ sí gbàsgbòs, ẹ fi ń gbá wa sọ́tún sósì. Ẹ dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀, ká ṣáà gbà, torí pé ọmọ aláìlènìyàn ni wá. Àwọn bàbá wo ń ṣe governor, kò kí ń ṣe governor, kò kí ń ṣe politician, kò dẹ̀ lówó lọ́wọ́, kò nílé lórí. Ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ o. Àtẹ̀yìn governor tilẹ̀ Yorùbá tẹ́ ń jóyè ọmọ àlè, tó ń fi ọwọ́ òdì tẹ́ ń gbé gbogbo nǹkan ìní bàbá wa, tẹ́ ń gbé fún bẹ́ẹ̀ ṣe ń gbé fún Fúlàní, lẹ́ ń gbé fún Ìgbò. Olúwo of Ìwó ìyẹn kọ́ Fúlàní wá, ó ní kó máa bọ̀. Àfọ̀njá tún máa ṣẹlẹ̀ tí ò bá tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ lọ gbọ́ sí dáadáa. Àfọ̀njá máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ bá ṣe something, torí ọmọ àlè yẹn náà, ọmọ àlè Yorùbá tó ń gbé adé ọba lé lórí, respectable crown, tó lákìsà lòun fẹ́ máa wé sí agbárí. Ó sọ̀rọ̀ ẹ̀ di emir of Ìwó. Ẹ̀yin ará Ìwó, I pity you. Ó ti ṣàṣejẹ fún yín, gbogbo orí gbogbo yín ó ti crash. Ẹni tẹ́ gbé adélé lórí, all of a sudden tó wá lóhùn òfàdé mọ́, àkísà ọ̀pá mẹ́fà lòún fẹ́ máa wé mọ́ agbárí. Ṣẹ́rí pé ó ti dọ̀tí yín? Gbogbo ẹ̀yin afọbajẹ tó ń fún ní 15 million, 10 million, 10 million yẹn lè máa ná tẹ́ máa fi kú.
Wọ́n tún lè fẹ́ gbé Olúbàdàn, ọmọ Sultan, ẹ fẹ́ gbé ọba Ìbàdàn lé lọ́wọ́. Tí yín ti bá yín, tó bá ti wọlé, kẹmọ̀ pé wọ́n ti gba Ìbàdàn lọ́wọ́ yín. Bí Álímì ṣe gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá, bẹ́ẹ̀ náà máa tún gba Ìlọrin. Wọ́n á pa don't be silly sí yín lára. Ṣẹ́ni ẹ fẹ́ ká sọ̀rọ̀ ẹ Fúlàní á máa ṣe ní tó bá fẹ́, torí pé ọmọ àlè yín, ẹ̀ ní guts, ẹ̀ ní balls. Fúlàní ń dára kára tó wù wọ́n, ń gbé AK-47 pẹ̀lú gbogbo òwe tálákà. Kò sí kankan nínú yín tó lè ṣàyà gbangba kó jáde. Ìgbòho jáde, ẹni kó gbọ́nu ẹ̀ dákẹ́. Kí lẹ wá tí wọ́n ń pè tẹ́ ń bẹ̀ sí? Ẹ jáde, tẹ́ bá ní guts, ẹ lọ fèsì Fúlàní fún ara yín. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní gbá wọn ọmọ yín, wọn ò tí rape ìyàwó yín. Ẹ ní sùúrù. Tán bá rape mẹ̀kúnnù tán, wọ́n ní tí tálíkà ò bá rí nǹkan kan jẹ, tó bá yá, olówó ló máa jẹ. Ẹ̀yin náà máa gbé jáde tó bá yá. Kékeré lẹ rí lọ́wọ́ Fúlàní, wọ́n á gbé yín síta, wọ́n máa dúnbù yín bẹ́ẹ̀ tó ń dúnbù adìyẹ ni. Ẹ̀yin ìka ènìyàn yìí, ìka ni yín. Ẹ̀yin olówó Yorùbá, ìka ni yín, alábòsí ni yín, eléte ni yín. Àfi dúdú pamọ́ kẹ́ máa sọ funfun jáde ni yín. Ìka ènìyàn ni yín, amúnidánilọ́wọ́ jẹ ni yín, ajẹkẹ́ni má yọ ni yín, alágàbàgebè ni yín. Gbogbo yín dẹ̀ lọ́lọ́run ti rí. Ọlọ́run mọ nọ́mbà gbogbo yín. Ọlọ́run ó mọ nọ́mbà every one of you. Gbogbo ń tẹ́ bá fẹ́ kẹ́ máa ṣe, ẹ máa tẹ̀sí ni o. Ẹ lọ kọ sílẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rè. Ọlọ́run kan sọ nínú ìwé mímọ́, ó ní the habitation of the ungodly, of the wicked, it shall become desolate. Gbogbo ń tẹ́ fi ṣe ilé ọlá, ilé ògo, ó bá ń wó palẹ̀, ó máa wó palẹ̀ bíi ògiri Jẹ́ríkò ni. Ẹ̀yin ìka ènìyàn yìí, kẹ́ni má ní ní yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jáde. Mi encourage yín kẹ́ gbébọn, ẹ má gbébọn, ẹ má gbàdà, ẹ lọ. Àwọn ọmọ ogun ọ̀run á sìn yín lọ. Tọ́ má dẹ̀ náwó pé àwọn fẹ́ pa yín, táwọn náà bá délé, wọn lọ bá kúnlé. Ẹ lọ, ẹ má, èmi ò sọ pé kẹ́ má. It's your right o. Protest is your right. Tọ́ bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ni, tọ́ bá rẹ́ni bá sọ̀rọ̀, kán pé Sowore. Èmi kọ́ ni Sowore ti ń ṣe protest. Ẹ pé Sowore, ọwọ́ Ọmọyẹlé Sowore. Ẹ wá wí tán, ẹlẹ́ẹ̀rí organizer, so they are faceless. Ẹ bẹ́ẹ̀ bá rí organizer, ẹ dúró kẹrẹ àwọn tó máa protest, kẹ pé kan méjì nu wọn, kẹ interview wọn. Are you afraid to interview them? Mo mọ̀ pé máa kó àwọn MC Olúọmọ jáde, àwọn Koko Zaria, àwọn assassins yín àti yín á bá yín. Àgbàtọ́rò fọ́ọ̀kà ní gbogbo yín. Ó ti dájú, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Àgbàtọ́rò fọ́ọ̀kà òun ní gbogbo yín. Ó ti dájú. I am certain, I am certain that the law of karma will come around to your children, to your household. So gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe ọmọ mẹ̀kúnnù, ẹ go ahead, kẹ́ máa ṣe wọ́n, ẹ máa ṣe wọ́n báṣubàṣu, kẹ́ máa sọ pé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn, wọn ń ṣọmọ olówó, wọn ń ṣọmọ lọ́lá, ta ni bàbá wọn, wọn ń ṣọmọ governor. But máa sọ fún yín pé ọmọ Ọlọ́run ni wọn. Ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí táàárọ̀, tọ̀sán, tòru. Ọlọ́run á dẹ̀ máa gbọ́. Àwọn áńgẹ́lì wọn wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run tó ń rojọ́ yín. Ṣe gbọ́ pé Kéènì ń rojọ́ Ébẹ̀lì ọmọ ìyá ẹ̀ for justice, for vengeance? Bí àwọn ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ̀ ń pa bó ṣe máa ké, ṣe máa ké lé yín lórí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, ẹ jáde ní wọ́rọ́wọ́ ní August 1st yín. Ẹ má gbébọn, ẹ jáde. Àwa iná tàbá ráyè, à á pe àwọn CNN, àwọn international organizations kan wá wo bọ́n ṣe fẹ́, bí Nàìjíríà ṣe fẹ́ conduct ẹ̀, bọ́n ṣe fẹ́ fìbọn pa yín. Adésínà, Akínwùmí Adésínà, o ti gbé genetically modified seed wá bá wa, o tún fẹ́ lọ sí Burkina Faso, ó máa tẹ́ ni. A máa pe Burkina Faso kan má jẹ́ kó wọlé. Ọ̀daràn ni ẹ́, ìka ènìyàn ni ẹ́, miseducated idiot, that's who you are. Pẹ̀lú gbogbo òwe tó kà, kì í ṣe kó máa fi ìwé tí wọ́n kà kó máa lọ fi ṣe research wá, kó máa sọ fún wọn tó da, ohun tí ò da, ohun tí ò da yẹn ló ń gbèsè lẹ́yìn. Ìkà ni ẹ́ o, Akínwùmí. Òun ṣe Akínwùmí, ikú wùn ẹ́ ni, ikú wùn ẹ́ ni.
Ikú tó fẹ́ fi pa àwọn ọmọ Yorùbá, àwọn àgbẹ̀ wa, á padà sí ẹ lórí. Ó ṣínà, ó fẹ́ dínà fún wa ni o. Ọlọ́run dẹ̀ máa dínà mọ́ ẹni. Akínwùmí Adésínà, Assistant dirty brother, detrimental brother, destructive brother. Àwa wí tán ló jẹ́ president ADB. That is an association of destructive bastard. ADB, you are the president of Association of Destructive Bastards. Ó fẹ́ pa wá torí pé wọ́n kàwé, ìwé tiẹ̀ wọ́n ní kò fi ba nǹkan jẹ́ nìyẹn. Talent tiẹ̀ nìyẹn o. Òun fi talent tiẹ̀, ó fẹ́ fi balẹ̀ ayé jẹ́, ó fẹ́ fi pa àwọn farmers wa. Òun gbé seed tí ò dá, seed tí pé wọ́n ti kọ̀ ní Zimbabwe, ó ti balẹ̀ wọn jẹ́, òun ló fẹ́ gbé wá bá wa nítorí pé wọ́n fẹ́ fún wọn ní 100 billion, owó tó máa fi wo kú, tó máa fi wo àrùn. Gbà á o, kó yá gbà á dáadáa, ó ní dúró jẹ́, ó ní dúró jẹ́. Ṣàwọn ohun tó ṣẹlẹ̀ sí Ṣàgàrí, máa gbàdúrà kó má ṣẹlẹ̀ sí. Ohun tó ṣẹlẹ̀ sí Wigwe, gbàdúrà kó má ṣẹlẹ̀ sí ẹ, torí gbogbo wa àmọ̀nà tó máa fi kú bọ̀tọ̀ Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó mọ ikú tó máa pa kọ̀ọ̀kan nù wa. So máa ṣe nǹkan tó bá fẹ́. Ikú wùn mí, ikú ṣínà, ó kì í ṣe adé, ó gbé adé sórí mọ́, ikú ló gbé sórí, ó ti wẹ̀wù ẹ̀jẹ̀, ìka ènìyàn ni ẹ́. Ẹni ọmọ Yorùbá ògidì, mo tún repeat ẹ o. Samoa Agreement, olórí burúkú kan ti sign fún wa ní Europe pé kó máa gbé lesbianism àti gayism wá sí Nàìjíríà. Homosexuality ti wọlé. Àwọn olórí burúkú kan dẹ̀ ti wà ní North tó ń pera wọn ní Fúlàní, tẹ́ pé wọ́n ń practice ẹ̀. Ọlọ́run kò tí ì fún mi láyè ni màá dárúkọ wọn àtàwọn tó ń jọ ń ṣorí burúkú. Wọ́n fẹ́ sọlẹ̀ ilẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ sọ di Sodom and Gomorrah, tọ́lọ̀ máa fìbínú parẹ́. Nǹkan fẹ́ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Ọbásanjọ́, bàbá Tinubu. Samoa Agreement tó bá wọlé, tó bá enforce ẹ̀, n tó máa wọlé tó wọ́n, ó máa ju news lọ. Ẹ bẹ̀rẹ̀ sí òun ni mo tún sọ yẹn, mo tún padà sọ. Samoa Agreement has been signed by 34 countries, African countries already. Ó dàdà bí ẹni pé ẹni tó sign fáwa bí àwọn Fúlàní ni diplomat wọn ló ti sign ní Europe. Kò consult àwọn senator yẹn o, ẹgbẹ́ àwọn tó tọ́jọ́ ń purọ́ tọ́ra wọn jẹ́ o. Kò consult house o. Bí ẹsẹ̀ ní bàbá Tinubu mọ̀ sí orun tiẹ̀ ti gbé bàbá Tinubu lọ, ó ti rẹ̀ ẹ́ bọ̀ tó ti tọwọ́ bọ̀. Ó ní Nàìjíríà agree láti gba ọkùnrin àtọkùnrin kan máa bára wọn ṣe, obìnrin àtobìnrin kan máa bára wọn ṣe, kìíní kan gender equality, gender. Ṣé bọ́lọ́hún ṣe pé nìyẹn? Ṣé Adam and Steve lọ́lọ́hún dá àbí Adam and Eve? Ẹ́ ìyẹn ní kò mọ kò tán. Ẹ̀yin tẹ́pẹ̀ ń jà lórí yín, tẹ́fẹ́ sọlé ayé di àwa àlọ́, torí pé Ọlọ́run fún yín, ó gbà yín láàyè, ó gbàgbára díẹ̀ lẹ́yìn lọ́wọ́, díẹ̀ ló gbé lẹ́yìn lọ́wọ́. Ẹ fẹ́ di Hitler kalẹ̀, ẹ fẹ́ máa pa wáṣá. Ẹ̀yin náà rí ẹ̀rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ìyẹn ni mo tún ní kẹgbẹ́ mo gbéra bá yín o. Ẹ jáde ní wọ́rọ́wọ́rọ́, ìrọ̀sẹ̀ ìrọ̀sẹ̀, ẹ má kó bọn, ẹ má kàdà, ẹ jáde kẹ múra yín lọ́wọ́ dání. Bí anthem lè bá fẹ́ kọ ni, bórin lè fẹ́ kọ ni, ẹ ṣáà jáde bí ṣe fẹ́ jáde, torí right yín ni. Bàbá Tinubu fún ara ẹ jáde. He was a protester láyé NADECO, láyé Ebele Jonathan Goodluck. Ó jáde o, ó jáde kó lè ráyè gbé bàbá ẹ̀ Buhari bọ́ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni. Buhari wọlé gan, fojú ọlá àti ẹ̀gbọ́n gbolẹ̀. Ndúmẹ̀dẹ̀ ti sọ, ó lè ní gbogbo wọn tó wà l'APC, kò sí kankan tó nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà. À ń bèrè ìtàṣẹ́ yẹn ọmọ Yorùbá. Wọ́n fẹ́ fi yín lámi ni, wọ́n fẹ́ fi yín gbowó ni, wọ́n dẹ̀ ń gbà bó tó máa jẹ gbá. Ẹ̀yẹn máa wò wọ́n, wọ́n máa jẹ gbá. Kòkò ní gbẹ̀yìn kó tún gba kíni, kó tún gba kùkù. Iná ò ní gbẹ̀yìn gan kó gba yìnyín, kó tún gba kùkù. Ìkan ló máa gbà nú ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ni mo ní bá lọ́rọ̀. Ẹ má sùn o, ẹ má tẹ̀lé gbogbo nǹkan tí àwọn àgbà òṣìkà wa, àwọn afẹ́nifẹ́ bí àwọn useless elders of council tí.
Tí wọn ò gbàmọ̀ràn lọ́wọ́ Ọlọ́run, tó yẹ pé ohun tó wù wọ́n ló ń ṣe. Ìkà, ìkà ló ń ṣe. Ìkà. Ọ̀rọ̀ yẹn ò jù báyìí lọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Èèyàn ọmọ Yorùbá ògidì, Olúwa mú yín dání, ẹ ní ṣubú dànù. Èmi náà tún ní o, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Àmì Yorùbá, typical Yorùbá girl. Mi ì lè gbà pé wọ́n máa kí ọwọ́ òsì bọ ìran mi lójú. Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ tọwọ́, tó fẹ́ máa fọwọ́ òsì gbá wa létí gbàsgbòs, gbogbo wọn ló máa rí ìgbátí lọ́wọ́ áńgẹ́lì Ọlọ́run bó ṣe gbá Pontius Pilate létí, tí ìdí jẹ́ ìdín ó jẹ́. Ṣó gbogbo àwọn tó fẹ́ fọwọ́ òdì gbá wa létí kó máa retí ìdín Ọlọ́run tó máa jẹ wọ́n. Ok, àsìkò ti tó o, màá tún máa rí yín bá. Ó dìgbà kan náà. Ẹ ṣé. Dr. Ọmọ́wùnmí Lawal. Bye bye.
Yes, gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu màmá wa Dr. Ọmọ́wùnmí Lawal, ìyá lálùbáríkà, ìyá ìdùnnú. Kọ́lọ́ ń jẹ́ kárí màmá pẹ́, kẹ́mi ọlá màmá kó túbọ̀ gùn jù báyìí lọ. Gbogbo bí màmá ṣe ń jà fitafita láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí wọ́n má ṣe lásán. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, ká má rántí wọn nínú sàárè, ká má dúró ìṣẹ́jú kan fún màmá wa Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àṣà àti ìṣe wa, ẹ má jẹ́ kó dohun ìtàn, ẹ má jẹ́ kó dohun ìgbàgbé. Gbogbo ohun tí a kúkú ń jà fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, fún àǹfààní gbogbo wa pátápátá ni. Ohun tó máa benefit gbogbo wa ni, ohun tó máa wúlò fún onílé àti àlejò, á wúlò fún gbogbo wa pátápátá láìkú ẹnì kankan. Kí wá ló dé ìran Yorùbá? Ẹ ẹ̀ lè rí Haúsá kí wọ́n wà ní ilẹ̀ bàbá wọn kọ́ làwọn ò ní sọ èdè wọn, ṣùgbọ́n àwa Yorùbá á ti sọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nù. Ẹ rí ọmọ Yorùbá á wà láàrin àwọn Yorùbá ẹgbẹ́, á máa lọ sọ òyìnbó, á máa sọ Yíbò, á máa sọ èdè míì tí kìí ṣe èdè, àgbàgbé èdè ẹ̀. Tí ẹ bá dé ìlú àwọn aláwọ̀ funfun, tẹ bá dé àárín àwọn German, wọ́n á sọ èdè German. Tẹ bá dé àárín àwọn British, wọ́n á sọ èdè British. Tí ẹ bá dọ́dọ̀ àwọn Ìtàló, wọ́n á sọ èdè Ìtàló àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwa ń kọ́ Yorùbá, a ti sọ èdè wa nù, a sọ àṣà wa nù, a ti gbàgbé pé èdè Yorùbá wa táwa sọnù yìí, òun làwọn ìlú kan ni wọ́n máa ń fi owó iyebíye kọ́. Ẹ lọ sí China sìn, ẹ lọ wo bí wọ́n ṣe ń wọn owó iyebíye sórí èdè Yorùbá. Èdè Yorùbá wá di èdè tó jẹ́ wípé lẹ́yìn èdè Gẹ̀ẹ́sì, òun lèdè tí wọ́n tún cherish jù ní gbogbo àgbáláyé. Ẹ lọ wò ó, wọ́n cherish èdè Yorùbá, wọ́n fi owó iyebíye wọ́n fi ń kọ́ èdè Yorùbá káàkiri àgbáláyé. Àwa tá wá ní èdè, ẹ wo bá ṣe ń ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ nílùú òyìnbó nísìn tó jẹ́ pé ìlú òyìnbó ni wọ́n bí wọn sí, àwọn òbí wọn mà ti ń fi owó iyebíye fi ra èdè yẹn fún wọn láti lè make sure wípé àwọn ọmọ wọn náà jẹ́wọ́ ọmọ kan wípé àwọn ò kí ń ṣe ọmọ àlè ilẹ̀ káàárọ̀ òjíire. Àìmọye òbí nílùú òyìnbó nísìn tó jẹ́ wípé owó iyebíye òun ni wọ́n fi ra èdè Yorùbá yìí fún àwọn ọmọ wọn láti lè jẹ́ káwọn ọmọ wọn kí wọ́n máa jẹ́wọ́ ní gbogbo ibi tó bá ti ń dé wípé ọmọ kan ni wọ́n, wọ̀n kì í ṣe ọmọ àlè, wípé àwọn ò sọ ilé nù. Kí ló wá ń ṣe àwa tá wà nílé? Ẹ wá sọra yín di Yíbò, ẹ wá ń ṣe oríṣiríṣi. Governor Adeleke, ẹ kì í ṣe Yíbò. Tẹ bá tiẹ̀ ní Yíbò lánàá, iye ò wá ní pé kẹ wá tìtorí ẹ̀ kẹ wá máa ṣe ohun tẹ́ ẹ ṣe. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí pátápátá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, nítorí ohun tó wà ńlẹ̀ sìn ó ju gbogbo èébú, ìjà, asọ̀ lọ. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ má jẹ́ kí ilẹ̀ àwọn bàbá wa kó bàjẹ́. Ẹ má jẹ́ kí èdè Yorùbá, ẹ má jẹ́ kó di ohun tó máa gbé lọ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n jà wá lólè. Ẹ jẹ́ ká tọ́jú ohun ta ní. Ẹ jẹ́ ká mọyì ohun tí Olódùmarè tó fi fún wa. Olódùmarè ò sì ní fi wá sílẹ̀. Olódùmarè á túbọ̀ máa fún wa ṣe. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo èyí tẹ́ ń wo ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa pín káàkiri àgbáláyé.
Ṣe rí màmá tẹ́ ẹ̀ wò tí wọ́n sọ̀rọ̀ yìí, abiyamọ ni ìyá tẹ́ ẹ̀ wò yìí, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ wo éèjì màmá yìí, ìyá tó ti ń súnmọ́ 70. Ẹ wo bí wọ́n ṣe máa ń pariwo fitafita fitafita. Ẹ wo bí wọ́n ṣe máa ń ṣe bí ẹni tó ṣì wà age of 40 ní ìsọ̀rọ̀ wọn. Wọ́n á dẹ̀ múra sí gbogbo agbára báyìí ní ìyá fi máa sọ̀rọ̀, lọ́ fi máa agitate, ni wọ́n fi máa create awareness, ni wọ́n fi máa sọ̀rọ̀. Irú àwọn obìnrin tó bá ń ṣiṣẹ́ takuntakun ní ilẹ̀ Yorùbá wípé kí ìran Yorùbá má kú sóko ẹrú, ẹ jẹ́ ká gbé wọn gẹ̀gẹ́, jẹ́ ká pọ́n wọn lé, pàápàá jùlọ irú àwọn àgbàlagbà báyìí tí wọ́n bá lè máa dìde fún wa. Kí làwọn ọ̀dọ́ wa ń ṣe? Kí ló dé táwọn ò ní lè gbóhùn sókè? Kí ló dé tá à ní lè sọ̀rọ̀? Gbogbo ìran Yorùbá pátápátá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ kí àwọn kan náà tún ṣì wà níbì kan tó jẹ́ wípé wọ́n nídìí ẹni tó máa máa encourage wọn, wọ́n nídìí ẹni tí wọ́n máa wo àwòkọ́ṣe ẹ̀ láti lè fi jà fún ìran Yorùbá. Ẹ jẹ́ kí wọ́n wo àwòkọ́ṣe dáadáa láti ọ̀dọ̀ màmá wa Dr. Mọ́wùnmí Lawal. Ẹ jẹ́ kí wọ́n rí iṣẹ́ takuntakun tí màmá yìí ṣe, kí eléyìí kó tún ṣí àwọn ìyá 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 níyè náà, kí gbogbo wọn ṣe kí ni, kí wọ́n dìde, kí wọ́n fọwọ́ pawọ́pọ̀, kí wọ́n gba ojú ọ̀làlẹ̀ fún àwọn ọmọ wọn. Gbogbo ìtẹ́rí tí màmá wa Ọmọ́wùnmí Lawal ń ṣe yìí kì í ṣe nítorí títí wọn, nítorí àrọ́mọdọ́mọ tó ń bọ̀ ni, nítorí àwọn ọ̀dọ́ sẹ́yìn ni. Ìyá ti retire, ìyá òdẹ̀ ti torí pé àwọn ti retire, wọ́n flẹ́jọ̀, owó wà, ọlá wà, kò sí ohun tí ìyá ń wá tí ìyá ò rí. Kí ìyá wa sọ wípé kò kà wọ́n mọ́, àbí torí àwọn ọmọ àwọn ti wà òkè, àwọn grandchildren wà òkè, kò dẹ̀ sí tó kàn wọ́n mọ́, àwọn ò rí tẹ́ anybody wò. Ìyá ò máa ṣe yẹn, ìyá ò máa ṣe yẹn. Kẹ́ wo ohun tí Ọlọ́run ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wo àwọn àgbààgbà tí wọ́n dìde, wo bàbá wa Professor Banji Akíntóyè náà. Ẹ wo bí bàbá ṣe dàgbà tó, àwọn náà tún ṣiṣẹ́ takuntakun, pẹ̀lú bó ṣe jẹ́ wípé púpọ̀ náà àwọn tó yí bàbá yẹn ká ọ̀dàlẹ̀ ni wọ́n, síbẹ̀síbẹ̀ bàbá dúró, wọn yẹsẹ̀. So ẹ bá wa ṣí ètò yìí, ẹ jẹ́ káwọn abiyamọ tún rí eléyìí. A ní ìdìfọwọ́sowọ́pọ̀ gbogbo abiyamọ pátápátá lórí ìrìn àjò yìí, kí gbogbo wọn náà kọ́ lè rí eléyìí, kíyè wọn tún lè ṣí, kó lè move wọn, kínú tí wọn náà lè dùn pé yes, àṣebéyàn bíi tèmi lélẹ̀, I can do more than this, èmi náà lè ṣe nǹkan tí ìyá yìí ń ṣe. Kí wọ́n jáde fún wa. Ojú òní tìyìn, a sì ní wá gbogbo yín tì ní àṣẹ Èdùmàrè. Wọ́n dẹ̀ tún jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ nígbà tí ìyá tó ti ń súnmọ́ 70 bá ń ṣe lè, kí ló ṣàwa táwa ní 30, táwa ní 40, táwa náà nílé jà fitafita? Ṣèbí torí títí wa ni wọ́n ṣe é ṣe, káwa náà ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ojú òní tí wàá gara òní dá wa. Ẹ má gbàgbé, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra best cream àti ọṣẹ ìwẹ̀ tí ò ní bá yín ní àwọ̀ jẹ́, tí ò ní bà skin yín jẹ́, tí ò ní fún yín ní rashes, tí ò ní jẹ́ kí face yín kó burn, tí ò ní fún yín ní dark knuckle, tẹ́ máa máa dán bí ẹ̀gbọ̀n òwú. Ah, ẹ̀yin náà wò mí náà, tẹ́ bá gbọ́mọ tí òwẹ̀ tí ó ń dán, kí láṣìírí ẹwà yẹn? Iléeṣẹ́ Danari Skin Care ni. Ẹ gbàgbé Danari Skin Care, àwọn ló lè ṣe é. Wọ́n ṣú àwọn tó gbangba sùn lọ yẹ. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ máa glow, tẹ́ fẹ́ máa yọ bí ọjọ́, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ text mi kí n fún yín ní phone number wọn. Ìlú UK ni wọ́n wà. Èrò pọ̀ tó produce cream ní UK o. Ẹ má lọ fọ́ o, ẹ má lọ sọ wípé Lady K máa ń polówó pé UK lẹni tó ń ta cream òun yẹn wà, nọ́mbà UK kan lélẹ̀ tó ń ta cream. Ẹ má lọ fọ́ o. Ẹ gba nọ́mbà lọ́wọ́ Lady K o. Ẹ gba nọ́mbà lọ́wọ́ mi, kẹ́dẹ̀ sọ fún wọn pé láti ọ̀dọ̀ Lady K, kẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, òun ni wọ́n fi mọ orí tó máa tà fún yín, tó dẹ̀ jẹ́ pé ẹ máa bá bẹ́ẹ̀ bí mo ṣe ròyìn ẹ̀ lẹ́ṣẹ̀ máa bá. Ojú òní tì wá ní agbára Ọlọ́run, agbára wa ò ní bàjẹ́. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, diabetes, high blood pressure, nǹkan ọmọkùnrin tó kéré ju ọjọ́ orí lọ, tí ò ju carrot lọ, àti gbogbo èyí tí ẹ bá nídìí flat tummy, daddy tí ikùn yín tóbi, ẹ jọ̀ọ́ ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún oògùn flat tummy àgúnmu ní gbogbo ọ̀rá tó jẹ́ kíkùn yín le kàkàkàkà tí gbogbo ẹ tóbi yẹn. Mo promise yín pé gbogbo ọ̀rá yẹn lẹ máa yà dànù, ikùn yín á fẹ́lẹ́ wá, ẹ lè tẹ́ kanlẹ̀ dáadáa. Ọkùnrin mi, ikùn ni ò jẹ́ kí wọ́n lè tẹ́ kanlẹ̀. Tó bá ti lè wà lókè báyìí, ṣe lọ́ máa léèfó gàgàgà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí kò ti pọ̀ jù. Ikùn daddy á pọ̀, ikùn mummy á pọ̀. Ẹ lo àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ọ̀rá yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa máa yà jáde báyìí, ẹ máa fi ojú yín rí. Ẹ trust me bí mo ṣe sọ.
Ẹ máa máa rí nǹkan tó máa máa jáde ní ara yín, ó máa yà yín lẹ́nu pé ṣé àgọ́ ara yín, ṣé inú ikùn yín ní gbogbo eléyìí tí ń jáde. Ó máa jáde tí ikùn yín máa fẹ́lẹ́ báyìí, tí ikùn yín máa soft, gbogbo etí ikùn yín le tatata tó dàbí ikùn aláboyún tó dán gbọ̀lọ̀gbọ̀lọ̀ tẹ́ máa máa fọwọ́ rá yẹn, gbogbo ẹ máa lọlẹ̀ wá ní fẹ́ẹ́ tó máa fẹ́lẹ́. Ó máa fẹ́lẹ́ ní bí búrẹ́dì òòjọ́. Bó ṣe máa rí nìyẹn. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes náà, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ nídìí èyí tó bá jẹ́ kẹ́ lè tẹ́ kanlẹ̀ dáadáa, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ má jẹ́ kí wọ́n gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Mo fìyọ́nà Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Obìnrin míì wà, ó kúndùn kínní, á kúndùn ẹ̀ jura wa lọ. So irú obìnrin tó bá dẹ̀ ti kúndùn ẹ̀, tẹ́ ẹ̀ bá ṣe bó ti tó àti bó ti yẹ fún wọn, wọ́n máa gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Kí rẹ̀ má bá wá ṣẹlẹ̀, ẹ gbá mi láago. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo aṣọ tó da, tó wà pa, tó mú yes yes ní iléeṣẹ́ Unique ní orílẹ̀-èdè Japan àti Nàìjíríà ni wọ́n wà. Ẹ̀yin náà, ẹ gbá mi láago. Wọ́n láwọn aṣọ tó wà pa, àwọn aṣọ tó mú yes yes, àwọn fabric, àwọn lace, purse àti bàtà set ni tó jẹ́ pé any occasion tẹ́ bá lò lọ báyìí, wọ́n á máa wò yín, wọ́n á máa tún yín wò ní pé, "Ah ah, ẹ wò kan tí wọ́n máa gbé dání, ẹ wò bàtà ẹsẹ̀ yìí lásán, ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀." Ẹ gbá mi láago. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa ní ìlú Nàìjíríà, ẹ̀yin náà ẹ gbá mi láago bákan náà kí n fún yín ní àdírẹ́sì TM Royal Hotel. Ọ̀kẹ́ lọ Google ẹ̀, ẹ máa bá ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment ní iléeṣẹ́ Ọlábànjí Farm, investment wọn wà òkè. Ṣe investment wọn jẹ́ polówó dáadáa fún yín lálẹ́. Mi kò fẹ́ kí fídíò eégún ẹ mo ní lálẹ́ láàárọ̀ yìí. Ṣe investment wọn, ẹ lè fi 500,000 ṣe. Tẹ́ bá fi 500,000 ṣe investment lọ́dọ̀ wọn, every six six months ẹ máa máa gba 80 80,000. Tó bá ti wá pé 2 years, ṣe 500,000 tẹ́ fi ṣe yẹn, ẹ máa gbowó yín padà. Ẹ dẹ̀ máa ti gba 80 80,000 ní ẹ̀mẹrin. Ṣe pé ti gbowó yín gan pé ẹ ti gba 500,000 yín gan pé? Yes, ẹ ti gbà pé. Kẹ́ wo bó ṣe dá. Ẹ wá ṣírò tẹ́ bá fi 10 million ṣe, ẹ ṣírò tẹ́ bá fi 5 million ṣe, ẹ wo iye tẹ́ máa máa gbà ní every six six months. Ìjọ tó bá dẹ̀ ti pé 2 years báyìí, ẹ máa gba gbogbo 5 million yín tẹ́ tún fi ṣe, ẹ máa gba 10 million yín tẹ́ fi ṣe, ẹ máa gbowó yín. Ẹ dẹ̀ ti gba owó dáadáa ní six six months. So investment wọn wà pa gan. Wọ́n ní ìtẹ̀lẹ̀ fi 500,000 ṣe, wọ́n ní ìtẹ̀lẹ̀ fi ₦1 million ṣe. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ lè invest sórí ẹdìyẹ, ẹ lè invest sórí ẹja, ẹ lè invest sórí ẹlẹ́dẹ̀. Investment wọn wà pa gan. Ẹ̀yin tẹ́ bá need more information, ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ text mi, màá send number wọn sí yín, ẹ pè wọ́n. But assurance tí mo fún yín ni wípé ẹ ní ever ever regret pé Bọ́lá Bánjí Farm ẹ bá wọn dòwò pọ̀. Investment wọn wà pa, mi ò rí irú ẹ̀rí. Tí bá sọ fún yín pé mi ò rí nǹkan rí, ẹ trust me, ẹ trust me. Investment wọn wà pa gidi. Àwọn máa máa fi owó yín lé yín ni, kì í ṣe àwọn tẹ ẹ̀ṣẹ̀ máa mú fò tẹ ẹ̀ṣẹ̀ wá ṣe ẹ̀ lóo. Èní mà ní date wá díw, ó tún ti pé 6 months lé tó bá ṣe máa ní ẹ ẹ jẹ́ má bínú, a busy ní a máa bá yín send owó yín sí. No, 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 àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Kẹ́ tó sùn, kẹ́ tó jẹ, ti bówó yín. Ìjọ tó bá tún wá pé 2 years gan, tẹ́ bá tètè sọ fún wọn pé ẹ sì fẹ́ máa continue lọ, ẹ máa bówó yín l'account yín. Iye millions tẹ́ bá wù kẹ́ kó fún wọn kẹ́ fi invest, wọ́n máa transfer owó yín s'account yín padà fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ kọ́ jẹ́ ẹ kọ́ rí pé owó yín ti wọlé s'account yín ni. Ẹ dẹ̀ ti jèrè jèrè 6 6 months, 6 6 months, 6 6 months lẹ́ẹ̀mẹrin fún 2 years yẹn máa fi pé. Ẹ dẹ̀ tún bá gbogbo owó tẹ́ fi invest, ẹ bọ́ owó yín l'account yín. Tẹ́ bá ṣì wá fẹ́ continue, wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ wá send document sí yín, ẹ ṣẹ̀ tún sign ẹ̀. 2 2 years ní 2 2 years document lọ́wọ́ máa send sí yín, àfi tẹ́ bá dìdí request fún 5 years agreement. Ẹ dẹ̀ máa máa gbowó yín. Tí 5 years yín náà bá dẹ̀ pé, ẹ máa gbowó yín. In fact, very good investment. Ẹ̀yin tẹ́ bá wish àti ní business sí Nàìjíríà, business tẹ́ lè invest lé lórí nìyẹn, tí ẹ dẹ̀ máa máa gba owó yín pẹ̀lú ìfọkànbalẹ̀, ayọ̀ àti ìdùnnú. Ẹ bá mi share fún àwọn èèyàn. Ṣẹ́yìn lọ́wọ́ ìtẹ́ bá lọ dáyàn lókòwò ní Nàìjíríà, owó yín lọ. Nàìjíríà tí wọ́n sì tó ìgàn, wọ́n gbé business èèyàn lọ, wọ́n gbé owó èèyàn lọ nígbà tó ti mọ̀ pé yóò sí nítòsí. Ohun tó ti ṣẹlẹ̀ sí mi ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, òun ni mo ṣe lè fi ọwọ́ sọ̀yà láti wá polówó Ọlábànjí Farm fún yín wípé ẹ lọ invest síbẹ̀, ẹ dẹ̀ ní ever regret. Àárín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ̀yin tó lọ bá dẹ̀ bless lórí ọ̀rọ̀ laptop mi tí mo fẹ́ rà, ẹ jọ̀ọ́, ó kù díẹ̀, ẹ ràn mí lọ́wọ́, ojú òní tìyìn. Any amount, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, WhatsApp number mi nìyẹn. Ẹ dẹ̀ má gbàgbé, dọ́là ti lọ sókè sẹ́yìn. Tẹ bá fẹ́ ṣẹ́wó sílé, ẹ lọ download Lemfi app, Lemfi app, kẹ́ lọ referral code mi tó wà lókè, kẹ́ fi ṣẹ́ owó sílé. Ojú òní tiwa ò, lágbára Ọlọ́run, àní rí dààmú, àní rí wàhálà, àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ dẹ̀ ṣe, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú ìgbà gbogbo. Ẹ má gbàgbé, ẹ wá Ọ̀rànmíyàn account. Ìtòdùnní ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Yorùbá Nation, no going back. Ẹ wá Ọ̀rànmíyàn account, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ lọ bá wa fowó sí. Ojú òní tìyìn. Owó náà, owó yín ni, kì í ṣe owó Lady K, kì í ṣe ti bàbá wa Akíntóyè, kì í ṣe ti Sunday ọmọ Adéyẹmọ. Owó yín ni, ẹ̀yin lẹ́nìkan yín, iṣẹ́ yín náà lẹ fẹ́ lò nǹkan yín fún. Ojú òde ní tiwa, Ọlọ́run á fún wa ṣe. Ire o. Ẹ bá wa share o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi share. Mo bẹ̀bẹ̀ ní, mi ò ṣakọ́. Ẹ má wo tiwa mi, ẹ kọ̀ wo tìyá àgbàlagbà tí wọ́n fi ewu orí at 70, ìyá yìí ti súnmọ́ 70, tí wọ́n fi wá ṣe kíni, tí wọ́n fi wá create awareness. Kẹ bá mi share ètò. Ẹ ṣé, mo dúpẹ́. Mo fẹ́ wo bẹ ṣe nífẹ̀ẹ́ Dr. Ọmọwùmí Lawal, ìyá lálùbáríkà, ìyá àdùnnú. Mo fẹ́ wo bẹ ṣe nífẹ̀ẹ́ wọn sí. Ire o,